Òwà mímọ́, òwà mímọ́ òun ní yẹ ulé rẹ, Ọlọ́run Olódùmarè. Wọ́n kọ́ èdè gbọ́ mi lónìí náà bá òwà mímọ́ lè yẹ ilé rẹ. Ulé Ọlọ́run èsì bí òdìbàjẹ́, èsì wo olè àtọlọ́ṣà, èsì bí kan ti kójú àgbèrè jọ, èsì bí kan ti lu jìbìtì, torí pé ulé Ọlọ́run, ibi mímọ́, ibi ọ̀wọ̀, ibi ògbàlà, ibi òsásí, ulé òṣù agbára, òun ni ibi mímọ́. Ìwà mímọ́ ní yẹlé rẹ̀, torí pé òtítọ́ rẹ̀ ó ní èrè. Ìwà mímọ́ ní yẹ ulé rẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni olórin Dáfídì ṣe wí, ìwà mímọ́ ò ní yẹ ulé Ọlọ́run títí láéláé. Ulé Olúwa òun níbi mímọ́, ibi ọ̀wọ̀, ibi òfẹ́, ibi òṣọ̀kan, èsì kan ti dìtẹ̀, ibi òràpadà, ibi àtúnṣe ayé ọni, ibi àdúrà, ibi àlàáfíà, ibi ayọ̀, ibi òdodo, òun náà pè ní ilé Olúwa. Èsì bí kọ̀nìyàn ti yá ṣe mọ̀nà fìkí, èsì bí kọ̀nìyàn ti yá ṣe àyídáyidà ohun burúkú. Ọ̀nìkọ́ni kò bá mú burúkú kó lòdì sí wọn kan ti kà sílẹ̀ bá kó mú asúlẹ̀ Ọlọ́run. Irú ọ̀nì bá òdájọ́ Ọlọ́run èé lórí rẹ̀ o. Irú ọ̀nì bá á gba òdájọ́ lẹ́yìn òrẹ́yìn. Nǹkan ti dáa ni pé kọ́nìyàn ronú padà, ké yí padà kúrò nínú ìwà burúkú rẹ̀, kẹ́ ìyá darapọ̀ mọ́ ẹwà wà mímọ́ kìlú lé Olúwa. Wọ́n gẹ́gẹ́ bí ọ̀nìkan o ti yí ọnú ilé Ọlọ́run bá, wọ́n ti darapọ̀ mọ́ ẹ̀yà ara nú Olúwa. Àyè kọ́ ìyá mú ìwà ìbàjẹ́ kọ́ á mú sínú ilé Ọlọ́run ni. Nǹkan Ọlọ́run ti gbé kalẹ̀ tẹ́lẹ̀, kó ti ṣe dáadáa, kó ti ṣe lẹ́pọ́n, kó ti ṣe lẹ́yẹ. Àyè kò wọ́ gẹ́gẹ́ bí ọ̀nìkan kọ́ ìyá mú ìwà ìbàjẹ́ kọ́ ìyá mú yí ọnú ilé Ọlọ́run. Ẹ yẹ bá ẹ mú wá sílé Ọlọ́run, kọ́ bẹ̀ sí àtàn ọ̀nìyàn á jẹ́, kọ́ bẹ̀ sí aṣòwàásù èké, kọ́ bẹ̀ sí afún ọ̀nìyàn lúretí, ìrètí kó jẹ́ pé òfegè, ìrètí òfegè kọ́ ya mú akọ̀ ọ́n, kọ́ bẹ̀ sí àtàn ní á jẹ́, kọ́ bẹ̀ sí àgbé ó kọ́ alu jìbìtì nílé Ọlọ́run. Ẹ̀ ṣe bá òwà mímọ́ òní yẹ ilé Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀nì kò pè ọkọ ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ náà ni kò wọ́n náà jẹ́ mímọ́ nínú ìhùwàsí rẹ, nínú ìṣesí rẹ. Ẹ yẹ kó adé 419 nílé Ọlọ́run. Pétérù kínní orí 1 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16 níbẹ̀, ká níbẹ̀, torí pé ọ̀nì kò pè á mímọ́ ni. Báà náà ni a gbọ́dọ̀ jẹ́ mímọ́. Mo wí ẹ̀ rọrùn kọ́, mo wí ẹ̀ ṣeéṣe, mo wí bá gbìyànjú, ṣùgbọ́n ẹran ara náà ni kó wá ti máa yẹ̀rẹ̀ kí Jésù kọ́ èdè lépa òwà mímọ́ ni. Kó bá wo Jòhánù orí 8, orí 8 ni ẹsẹ̀ 32. Ìwà mọ̀ òtítọ́, ìwà òtítọ́ ìyá sọ ọ́ dòmìnira. Ọ̀ èdè tẹ̀síwájú lẹ́yìn ìgbà kọ́ mọ̀ òtítọ́ kọ́ dán ní ògbàlà. Ikọ̀ ọmọ bá sọ ọ́ dòmìnira o, ìwà dòmìnira ní tòótọ́. Èyí ni pé ayọ̀ fọ́ ọmọ kò funfun láwú, kọ́ dán ní mímọ́. Bọ́ọ̀bọ́n darapọ̀ mìíràn kan wí bá wí, èyí ṣe ṣe kọ́ yàn dán ní mímọ́, èyí ṣe ṣe kọ́ yàn rí kórìí rẹ̀ mojì. Ẹ̀rá kan lọ́run ṣèkò ṣé olórí méjì ni? Wọ́n lọ ayọ̀ǹda ara rẹ̀, wọ́n lọ ajá lọ́nà òbí, wọ́n lọ ayọ̀ra rẹ̀ kúrò láàrin àwùjọ. Ẹ̀rá kan jẹ́ pé ọ̀yàn ràn ọ́ lọ láti rìn déédéé nínú ọ̀nà wà mímọ́. Bí òpópó kan yà lébẹ̀ o, ẹ̀yà pé ní òpópó òwà mímọ́. Irú bẹ́ẹ̀ yìí ní ẹ̀kọ́ darapọ̀ mọ́, kọ́ jáde láàrin òkùnkùn. Rákò jẹ́ pé àmúlùmálà náà ṣe àdàyípọ̀ àdàyípọ̀ àjákò yí bíríbìrì bíríbà àwọn ẹ̀lẹ́ orúkọ Jésù mọ́ lọ́ra. Òwà mímọ́ lè yẹlé rẹ o, Ọlọ́run Olódùmarè, òwà mímọ́ lè yẹlé rẹ. Fọjọ́ rẹ mọ́ o, kọ́ wẹ ọkàn ìyẹn ọ̀nìyàn rẹ kí funfun láúláú, torí pé Jésù Kristi òun ni olùsọdi mímọ́ ra. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán, òwà mímọ́ òní yẹ ilé Ọlọ́run. Ire o.